Tó ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká máa kí i pé ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ wa. Ẹ̀yin tẹ́ ti ń bínú, ẹ má bínú o. Mo ráwọn èèyàn tó pè mí tán ní à Quadri Hamzat, kí ló wá dé, ẹ̀ tí ẹ fi nǹkan ránṣẹ́ sí wa láti Saudi? Wọ́n ní mi ò tí ẹ fi nǹkan ránṣẹ́ sáwọn láti Saudi. Mo ní à, báwo la ṣe fẹ́ send kan? Yá ṣe ó bà mí lẹ́rù pé báwo la ṣe fẹ́ send kan láti Saudi? Wọ́n ní à, ó yẹ ká fún òun ránṣẹ́, at least àwọn miss wa, kó jẹ́ program ẹyọ kan, ó yẹ ká bá wọn ṣe ránṣẹ́. Mo wá rí i pé kò sí bá a ṣe lè sọ̀rọ̀ láti Saudi ń bí, àfi kí n wá àáfàá tó gbajúmọ̀, àáfàá tó jẹ́ pé kò kéré nú ayé. Tá bá sọ̀rọ̀ Sheikh Ẹ̀bùn Olúwa, àáfàá tó pé ṣé kí n sọ pé ó kéré lójú ṣùgbọ́n ó pọ̀ níkùn nínú ìmọ̀. Mo wá rí i pé ibi tí ọ̀rọ̀ Mohbad dé dúró, mo fẹ́ ká yẹ gẹ̀rẹ̀ kúrò díẹ̀ lórí ọ̀rọ̀ ìjọba. Ó ṣe ìjọba, kò sọ̀rọ̀ ìjọba, ẹ jẹ́ ká gbé yẹn sẹ́gbẹ́ kan, ká wá jọ fojú tọlọ́hun gan wò pé kí lọ́lọ́hun sọ tírú nǹkan yẹn bá ń ṣẹlẹ̀ láwùjọ. Ọmọ kan kú, àwọn kan wà ń bẹ̀, àwọn kan fẹ́ yẹn nìkan jẹ, ìgbésẹ̀ tó yẹ ká gbé wọn àti ìgbé, ìdájọ́ tó yẹ ká gbà àti ìrí gbà. Mo wá fẹ́ ká fọ̀rọ̀ ìjọba sílẹ̀, kí Sheikh ká wá bá wa fi ojú wo ni ọ̀rọ̀ Ọlọ́run gangan, ojú wo ló fi wò ó. Lẹ́ẹ̀kan sí, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, kó tó di pé Sheikh máa sọ̀rọ̀, ẹ jẹ́ kí n sọ fún yín, ẹ̀yin náà rí background ibi tí mo wà. Iléeṣẹ́ Kiblatain, wọ́n try gan o. Mo ṣàlàyé fún yín pé tá a bá débí, gbogbo tá a bá fojú rí, a máa ròyìn ẹ̀ fún yín. Kiblatain nìkan lẹ lè bá lọ sí àjì 2024. Ẹ dẹ̀ má gbàgbé pé mo sọ pé January 5 òun ni wọ́n sọ pé registration máa close. Kiblatain nìkan ló sọ pé máa close o. Òfin tíjọba Saudi ṣe ni. Tó bá wá jẹ́ pé ẹ̀yin náà fẹ́ lọ sí hajj, alájà tuntun níyín ni o, aláàjì tuntun níyín ni o, ẹ má dára yín láàmú. Kiblatain, ẹ̀yin náà ti rí environment wọ́n fi mí sí, ẹ rí bí wọ́n ṣe treat wa. Àwọn òyìnbó lájọ wà ń bí, so level òyìnbó level, àwọn five star hotel ibẹ̀ la wà. So ẹ̀yin náà gbìyànjú, Kiblatain nìkan àwọn ní kẹ́ ẹ bá lọ sí àjì 2024. Kẹ́ ẹ dẹ̀ tètè máa pè wọ́n láti sìn, nítorí pé ẹ bá ń wo, ẹ jẹ́ kí n wòye sheik ẹ nọ́mbà Kiblatain, ẹ nọ́mbà Kiblatain gẹ́gẹ́ bí orí fóònù yẹn ló wà. Kẹ́ ẹ dẹ̀ tètè máa pè wọ́n nípa àjì 2024, ẹ béèrè price lọ́wọ́ wọn, kẹ́ ẹ dẹ̀ tètè forúkọ sílẹ̀, torí pé January 5 ni registration máa close. Ẹ tètè máa pè wọ́n báyìí. Nọ́mbà wọn òun ni +1 780 680 2184, +1 780 680 2184. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí, +1 780 680 2184. Kiblatain ní kẹ́ ẹ tẹ̀lé lọ sí àjò. Ẹ má jẹ́ kó wo yín sọnù o. Kẹ́ ẹ lè gbádùn iṣẹ́ àṣepé, kẹ́ ẹ gbádùn gbogbo àwọn environment tó dáa. Ó yàtọ̀ sí pé wọ́n máa lọ kó yín sòtẹ́ ẹnu ilé pákó. Hòtẹ́ẹ̀ ilé pákó wà ní Saudi náà o. Ẹ má rò pé bóyá gbogbo ẹ̀ náà ló ń dán o. Ibi tí wọ́n kó àwa sí òun ló dàbí ìlú òyìnbó. Ṣé ẹ̀dẹ̀ pẹ́ tó ní iléeṣẹ́ náà, ìlú òyìnbó ló ń gbé, level yẹn náà fi ń treat àwọn tó tẹ̀lé wọn wá. Tó Sheikh, gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé ètò ń lọ nínú ayé ń sìn, torí pọ̀rọ̀ yẹn kọjá Nàìjíríà, all over the world, tí wọ́n ń jẹ lẹ́nu ń sìn, ọ̀rọ̀ Mohbad ni o. Ọ̀nà tó gbà kú, àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lẹ́yìn rẹ̀, àwọn tọ́rọ̀ kàn, ìgbésẹ̀ tó yẹ ká rí, ìdájọ́ tó yẹ ká rí, àti ìrí kankan ń bẹ̀, orí ariwo náà sì wà. Gẹ́gẹ́ bí àgbà àfà, ojú wo ni ẹ fẹ́ fi bá wa wo ọ̀rọ̀ yẹn ní ìlànà tẹ̀sìn?
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
Aleykum salaam wa rahmatulahi wa barakatuh.
Gbogbo wa ní kíkí àlàáfíà. Lè kí àwọn alhaji wa, àwọn bàbá wa, wípé ẹ kú ètò.
Bàbá. Yes sir.
Làákàyè tí ẹ fi ń tò, Ọlọ́run ò ní dàrú.
Àmín.
Ọlọ́run ó túbọ̀ mọ́ fún yín tò.
Àmín.
Béèyàn bá dà tí kò bá sí nílé, ayé ò mísì rẹ̀. Béèyàn ò bá dà, ògiri ilé rẹ̀ ò ní mísì rẹ̀, ká tó máa sọ àwọn èèyàn.
Ẹ bẹ́ẹ̀ bàbá, ẹ ṣeun.
Àwọn tí wọ́n mísì yín, tí wọ́n ń béèrè yín, nítorí pé wọ́n ń jàǹfààní lára yín ni. Ọlọ́run má pa làákàyè yín o.
Àmín.
Jẹ́ ká rí yín pẹ́pẹ́.
Àmín o.
A bá ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Mohbad, kò sí ohun tí Alukurani ò dá sí. Àkọ́kọ́ náà, rí kà nínú aya Alukurani, nínú àwọn aya tí gbogbo wa náà mọ̀ wípé ba'da al-isti'adhati wal basmala wa nafsin wa ma sawwaha. Ọlọ́run búra bọ̀ nínú aya yẹn. Ó ní mo fọ̀hún búra, Mo fi ọ̀sán búra. Ó wá ń bá bọ̀, wá ń bá bọ̀, ó wá ní mo fi ẹ̀mí náà búra. Àwọn àfáà wá ní kí ló fà á tọ́lọ́run fi ń sọ pé òun fi ẹ̀mí búra? Wọ́n wá ní ohun tó bá ti lè mú Ọlọ́run fi nǹkan kan búra, nǹkan yẹn pàtàkì.
Ó pàtàkì.
Ẹ rí i pé tí nǹkan bá dùn wá, tó bá ká wa lára gan, á wà wá nǹkan tó bá pàtàkì wájú wa, á wà fi búra.
Ẹlòmíà pé wà láì.
Ẹlẹ́kùn wà láì.
Ẹlòmíà pé fọlọ́n búra. Àwọn ológun gan máa sọ pé "Ah, oògùn rè á lò fi búra."
Torí pé ògùn yẹn pàtàkì lọ́dọ̀ Pé nǹkan téèyàn máa fi ń búra tó pàtàkì ni.
lọ́dọ̀ títí ẹ̀.
Àyà yẹn fúnra lára ẹ̀ kọ́kọ́ jẹ́ ká mọ̀ pé ẹ̀mí wa pàtàkì, ẹ̀mí ọmọ làkejì pàtàkì. Ọlọ́run fún wa láwọn ẹ̀tọ́ kan. Nínú àwọn ẹ̀tọ́ tọ́lọ́run fún wa ni pé èèyàn bíi tìrẹ ò gbọdọ̀ kọjá àlà lórí ẹ̀tọ́ rẹ̀. Nínú àwọn ẹ̀tọ́ rẹ̀ ni Ọlọ́run fún wa lẹ́tọ̀ọ́ peace of mind. Nígbà tá a bá fẹ́ máa fòró ẹ̀mí rẹ̀, Ọlọ́run ó jẹ́ yà ni.
Ó kàn fẹ́ máa fòró ẹ̀mí èèyàn.
Ọlọ́run jẹ́ fòró ẹ̀mí rẹ̀, Ọlọ́run jẹ́ yà. Kò bá jẹ́ pé mùsùlùmí ló ń fòró Kìrìsìtẹ́nì, kò sí ọ̀tọ̀ kan Ọlọ́run pẹ̀lẹ́sìn. Ẹ̀tọ́ gbogbo èèyàn generally ní peace of mind. Ó jẹ́ àfáà nísìnyí, ó wá ń play orin kan àbí Quran ló ń play, wá fi wá yí sókè, Ara ilé rẹ̀ lára kò lè sùn, wá ní ẹ Quran ló ń play.
Wá yí sókè, lálálá nìkan wà lè sùn.
Ah, ó ti kọjá àlà rẹ̀ torí ó ti débi ẹ̀tọ́ ọmọlàkejì ẹ̀. Kò sí gbogbo èèyàn tọ́lọ́run dápátá ló sọ pé òun náà láǹfààní àti fi ẹ̀mí rẹ̀ balẹ̀. Ó dẹ̀ sùn lórí ìfọ̀kànbalẹ̀. Tẹ́ bá tí wọ́n fẹ́ gba peace of mind yẹn lọ́wọ́ rẹ̀, Ọlọ́run á jà fún.
Ọlọ́run fúnra ẹ̀ á jà fún un.
Àdíìsì kan wà tó sọ wípé Anabi Muhammad sallallahu alaihi wasallam, Anabi sọ pé kò ní gbóòórùn àlìjẹ́nà láíláí. Wọ́n ní ta ni? Wọ́n ní mùsùlùmí tó fara ní ẹlẹ́sìn mìíràn tó bá kú, kò ní gbóòórùn àlìjẹ́nà.
Mùsùlùmí tó fara ní ẹlẹ́sìn mìíràn àbí tó fi ní mùsùlùmí ẹgbẹ́ ẹ̀?
Ẹ̀ tó fi ara ní ẹlẹ́sìn mìíràn, kò ní kó pa o.
Kò tí ì pa.
Kò tí ì pa o. Ẹ̀tọ́ àkọ́kọ́ nìyẹn pé alẹ́tọ̀ọ́ wípé ká ní peace of mind, everybody ló lẹ́tọ̀ọ́ ẹ̀. Tóbìnrin bá fara ní ọkùnrin, tọkùnrin wá fi kú, kó tó kú ní ó ti kọ́kọ́ kú.
Kí Ìyẹn sóbìnrin yẹn.
Kó tó kú ní ó ti kú. Obìnrin yẹn, because Ọlọ́run fún ara rẹ̀ ni ó pa á sáyé pé ó tún jẹ́ nǹkan mọ́ láyé. Ọkùnrin náà bá fara ní obìnrin tẹ́ kó bí ní peace of mind, tó bá ti ń bọ̀ wálé báyìí, ayé orí rẹ̀ ó kú ni, ayé rẹ̀ ò ní nítumọ̀, torí ẹ̀tọ́ rẹ̀ ni. Ó bá jẹ́ ọkọ rẹ̀ ò lè jòkó lórí peace of mind ni. Ẹlẹ́ẹ̀kejì tó jẹ́ ẹ̀tọ́ ọmọ ènìyàn tẹ́nìkan kò gbọ́dọ̀ bá dù ú, òun lẹ̀mí rẹ̀.
Ẹ̀mí.
Ẹ̀mí mi, ẹ̀tọ́ mi ni o. Tó bá ń gbé ẹ̀mí rẹ̀ sá, ẹ̀tọ́ rẹ̀ ni o láti gbé sá. Bẹ́ẹ̀ bá dẹ̀ pa èèyàn, táwọn ẹbí rẹ̀ bá sọ pé níta fẹ́ náà ni kí wọ́n pa á padà, wọ́n ní wọ́n lẹ́tọ̀ọ́ láti sọ bẹ́ẹ̀. Àwọn lẹ́tọ̀ọ́ láti sọ bẹ́ẹ̀.
Téèyàn bá pààyàn, táwọn ẹbí ẹ̀ wá ní ìtẹ́ lè ṣe tó lè tẹ́ àwọn lọ́rùn.
Ẹ̀ pé Ẹ̀ wọ́n pa á padà ni. Ọ̀sọ́s alikisọ́s ó wà nínú ṣẹ̀ríà Islam. Pé ẹ wọ́n pa èèyàn, ó yá, wọ́n pa ènìyàn padà ni o. Tẹ́ bá rí wọn tù ni wọ́n mọ̀ sọ pé a fẹ́ gbà nǹkan bá tẹ́ bá ti rí wọn tó bá ní kẹ́ pa náà ní ẹ pa náà, because ẹ̀tọ́ rẹ̀ ni ẹ ti gbà lọ́wọ́ ẹ̀. Àwọn ẹbí ẹ wá lẹ́tọ̀ọ́ àti sọ̀rọ̀ lórí ẹ̀tọ́ rẹ̀. Táwọn sọ̀rọ̀ pa alikisọ́s pé à ń pààyàn fún yẹn, Islam fi jẹ́ ká mọ̀ pé ẹ̀mí yẹn pàtàkì ni. Ó tún wà ní Al-Qur'ani pé ẹ̀mí fún ẹ̀mí, ojú fún ojú, ọwọ́ fún ọwọ́. Lẹ́yìn tí ń túmọ̀ yìí pé má débẹ̀ ló ń sọ yẹn. Ẹ̀mí fẹ́mi yẹn túmọ̀ yìí pé má débi ẹ̀mí ẹlẹ́mìí o. Má débi ẹ̀mí ẹlẹ́mìí, ó débi ẹ̀mí tiẹ̀ náà o.
Ẹ̀mí fẹ́mi, ọba ti fọwọ́ kẹ̀mí ẹlẹ́mìí.
Eléyìí jẹ́ ká bú àwọn eléyìí jẹ́ ká mọ̀ ìpè Ọlọ́run pàtàkì ẹ̀mí.
Ẹ̀mí.
Kódà ó tún pàtàkì débi pé èèyàn tó tún lẹ̀mí ò tún lẹ́tọ̀ọ́ àti pa ẹ̀mí rẹ̀ fúnra ẹ̀.
Ah, ẹ̀ tó tó lára ẹ̀.
Ẹ kò lè pa ẹ̀mí Tó bá tún pa á jìyà lọ́dọ̀ Ọlọ́run.
Òun ló lẹ̀mí.
Ṣé mo kàn wo ṣoṣo, mo kàn ju àmì sódò.
Pé wo ayé ti sún òun jàre, àbóǹjẹ gbèsè kan tó kàn lọ bẹ́ sínú tọ́mìlà.
Ó máa jìyà. Mo kàn wo ṣoṣo, mo kàn pokùnso, á jìyà. Ẹ rí ayé ló lè má rí ìdájọ́ gbé dìde, Ọlọ́run ìdájọ́ ò ní ṣòro fún. Gbogbo ẹni tó pààyàn tó lọ sùn, ẹ sọ fún yín pé kò ní lójú oorun nù sàárè.
Kò ní lójú oorun nù sàárè.
Lójú oorun nù sàárè. Ó lè wọ́n sùn gbádùn láyé, àmọ́ kò ní lójú oorun nù sàárè. Ẹni tó dẹ̀ sùn dọ́kàn nù sàárè ló rọrùn sùn.
Ah, àwọn ọ̀rọ̀ yìí kí ọwọ́ àti ti ń wọnú òwe, gbogbo ẹ̀ sáà ń wọnú ara.
Ẹni tó sùn nù sàárè.
Mo rí i pé ráìmù gidi lẹ̀ ń jù yẹn. Ẹni tó sùn nù sàárè lóró.
Ló rọrùn sùn. Owó ẹni tó sùn lórí bẹ́ẹ̀dì òórùn sùn. Ah, ẹni tẹ́ fún ọmọ dààmú tí nǹkan mímọ ṣe ẹlòmíì, ẹgbẹ́ wọn dún ẹlòmíì, aró mọ ọwọ́ ẹlòmíì. Ohun àsùndọ́kàn lóhun nù sàárè because ohun títí láíláí ni.
Ó wá dìpẹ́ lórí ìwà tó bá wá ṣe láyé kó tó kú.
Ó lè kó ohun dùn tó wá lé lẹ́bùn kan, ó jí ẹ̀ pé á jí. Ohun ní sàárè ẹnìkan kò ní jí ẹ̀.
Ó di gbére.
Ó di gbére nù.
Iṣẹ́ ọwọ́ ẹ̀ ní wàásù tiẹ̀ lẹ́gbẹ̀ẹ́.
Nígbà téèyàn bá sùn ní sùn kò sùn dáadáa lórí bẹ́ẹ̀dì, ó lè yíra padà. Ara ò ṣe é yí padà nù sàárè.
Iṣẹ́ ọwọ́ rẹ ló lè straight ẹ pé wọ́n sọ báyìí, wọ́n sọ báyìí, iṣẹ́ ọwọ́ rẹ ló kù. Ẹ̀mí pàtàkì gan. Tá bá ń sọ̀rọ̀ pa pé à ń wá ẹ̀san fún èèyàn, ó wà ní ṣẹ̀ríà Islam. Bá ṣe ní hajj, ta ní zakat, ta ní Ramadan, la ní òfin kan tó ń pè ní alqada, bó la ṣe ń dájọ́.
Ok, ìyẹn náà wà fúnra rẹ̀ lọ́tọ̀.
Wà fúnra rẹ̀ lọ́tọ̀. Báyìí la ṣe ń dájọ́, èèyàn jí bisikíìtì, ìdájọ́ ẹ̀ rèé. Èèyàn pààyàn, ìdájọ́ ẹ̀ rèé. À ń wádìí nǹkan kan, ṣẹ̀ríà Islam ní ẹ má wádìí ẹ, ẹ wádìí ẹ, ẹ mọ tó wà ní abẹ́ rẹ̀.
Tó pé tó bá ṣe nǹkan báyìí, nǹkan báyìí ni.
Nǹkan báyìí ni. Torí tí ò bá sófin, ẹ̀mí ó ṣòfò. Ó fi òfin yẹn, ó fi di ẹ̀mí mọ́, ó fi di ẹ̀mí so that ẹ̀mí ò ní máa waste.
So ẹni tó fẹ́ ṣe tí ò dá, tó bá ti rántí pé ah, òfin máa wà.
Òfin máa wà. Bá ṣe dìde tí ọ̀rọ̀ Mohbad nísìn, àwọn ẹlòmíì tó fẹ́ búlé èèyàn, àwọn ẹlòmíì tó fẹ́ pààyàn ní kọ̀kọ̀, tí wọ́n ní kò sẹ́ni tí ó bí wá, ẹ̀rù ó mọ̀ bà wọ́n.
Àwọn dẹ̀ ti gbọ́ wà sí kan tí Sheikh Ẹ̀bùnolúwa ṣe o.
Àdẹ̀tún gbogbo tó lọ lórí ayélujára o.
Ń adẹ̀ torí tó ń lọ. In fact, abálẹ̀ tó ṣe tí ò dáa gan pẹ̀lú tẹ́ ẹ sọ yìí, ó lè wúlò fún pé àṣekò tí ẹ̀ dáa kéèyàn gba ẹ̀mí ẹlẹ́mìí.
ẹ̀dá Ẹ̀mí ẹlẹ́mìí. Àti ọkùnrin àti obìnrin, ẹnìkan ò lẹ́tọ̀ọ́ àti gbẹ̀mí ẹnìkan. Bákan náà, a tún rí kà nínú ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam wípé béèyàn bá ṣe tó bá dùn èèyàn, ó ti ṣe tó dùn Ọlọ́run.
Téèyàn bá ṣe tó dùn èèyàn,
Ó ti ṣe tó dùn Ọlọ́run. Nítorí pé hadisi kan wà tí Ànábì Muhammad sallallahu alaihi wasallam sọ pé Ọlọ́run sọ pé ebi ń pa mí, èèyàn ò dẹ̀ fún mi lóúnjẹ jẹ.
Ebi ń pa, ṣé ebi máa pọ̀ náà ni?
Inú sọ bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ yà mí lẹ́nu.
Ọlọ́run sàbí wọn sọ pé ebi ń pa Ọlọ́run bò. Wọ́n á ní Ọlọ́run wá sọ pé ara èmi kọ́ lè ebi ń pa, ebi ń pa ẹrú mi, ebi ń pa èèyàn mi.
Ẹni tó dẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ òfò ló ń jẹ jẹ.
Àìfún lóúnjẹ yẹn náà ó ti kàn mí. Tó bá wò pé mo lè ṣe é tí màá dà nǹkan ògbó lónìí, ó ti ṣe Ọlọ́run.
Ní tó ṣe tó dáwọ́ bò, Ìwọ dẹ̀ tí ò gbé yẹn kò rí ẹ.
Dáwọ́ bò yẹn. Ẹ wo bí wọ́n ṣe lọ́ ọ̀rọ̀ Mohbad lẹ́sẹ̀ tó lọ gbogbo ẹ̀ pọ̀.
Tó ti lọ́jú, ó lọ́jú pátá yẹ́nyẹ́ ni.
Ọ̀dọ̀ tiwa ni ò ti lójútùú, ó lójútùú lọ́dọ̀ Ọlọ́run.
Ó lójútùú lọ́dọ̀ Ọlọ́run.
Ṣé wá rí ọlọ́pàá ayé la lè bribe, a lè bribe àwọn ọlọ́pàá tọ̀hún. Ọlọ́pàá táyé ní ó fẹ́ lọ mú yàn, ẹni tó fẹ́ lọ mú yóò padà tó bá báwọ́ jáde ni, wọ́n dọ̀ fẹ́ yín bọ́ta.
Wọ́n á wá sọ fẹ́ tó mú wá pé wá, kí ló ṣe fún ẹ náà?
Kí ló ṣe fẹ́ náà?
Ó ní ó jí fóònù mi ni. Ìwọ náà sì máa fi fóònù sílẹ̀ lè yẹn máa fi fóònù sápò ni.
Bọ̀ tọ́lọ̀ ń bá sọ pé ẹ̀yin màláìkà mi, ẹ lọ gbá mú pẹ̀lú ìyà, n ò ní padà. Àfìgbà tó bá tó gbẹ́ nìyẹn mú. Àmọ́ tí máa ń pa mí lẹ́kún náà ni pé ẹjọ́ ayé là ń bẹ̀rù, à ń bẹ̀rù ẹjọ́ ọ̀run. Bá a bá À ń bẹ̀rù ẹjọ́ ọ̀run.
Ẹjọ́ ayé là ń bẹ̀rù.
Bá a bá bẹ̀rù ẹjọ́ ọ̀run ni ọ̀rọ̀ yóò ti lójútùú jù báyìí lọ.
Yóò ti lójútùú.
Àwọn tí wọ́n máa ń tọ́ lè sọ tí ó jẹ́ kọ́rọ̀ yìí lójútùú wọn ò sọ kankan. Contribution tẹ́lómi lè dá sí kínní Láàrin 1 hour.
láàrin 1 hour Tọ́rọ̀ ó dẹ̀ yẹjú.
Nígbà téèyàn ṣe aláìsí tí gbogbo ọ̀rọ̀ dojú tẹ́yẹ́ nísìn, fóònù lásán nìkan gan ó máa tó àṣẹ gbogbo nǹkan.
Àbí?
Àwọn àtẹ̀lé rí fóònù ẹ̀ lè yẹn ní tiwọn. Fóònù lásán.
Lásán, ókè, ẹ gba fóònù gbogbo àwọn tó sọ̀rọ̀ àǹtẹ̀.
Ẹ kàn tó gba fóònù tòun náà.
Àti tiẹ̀ náà, ẹ wá lọ sọ́dọ̀ àwọn network provider.
Lẹ́sọ̀ gbogbo nǹkan tó kàn wà lórí fóònù ẹ̀ kákan máa tú jáde. Ó tán.
Ọ̀rọ̀ lẹ́mọ̀ sọ yìí.
Àmọ́ ẹ lè rí mọ́.
Ó kàn jẹ́ òṣè bẹ́ẹ̀ fún wa.
Gbogbo ẹ ti pòórá. Tá a bá ti wá lè máa bẹ̀rù ẹjọ́ ọ̀tọ̀ náà, ẹjọ́ ta yóò lè lójútùú.
Tọ́lọ́hun, Ká gbàgbé ẹ̀, àfi ká kọ́kọ́ bẹ̀rù ẹjọ́ tọ́lọ́hun.
Kọ́kọ́ bẹ̀rù Ọlọ́run pé, "Ah, Ọlọ́run wá lè sọ pé mo mọ̀ o, Ọlọ́run lè sọ pé mo rí o." Wọ́n fowó dẹ́lu mi lákẹ́ mọ́ sọ̀rọ̀.
Má sọ̀rọ̀.
Wọ́n dẹ̀ ń fowó sọ fẹ́lẹ̀ pé mọ́ sọ tó ń sọ yìí. Ọ̀tọ̀lẹ̀ níbi títà ń lọ, òun ló gbé lọ bòmíì, ó tún gbé tàn lọ bòmíì yẹn ni.
Ó di méjì.
Yá máa sọ tó ń sọ yìí. Wọ́n dẹ̀ mọ̀ fáláìwò tó ń sọ yìí kọ́ ni. Wọ́n ṣe máa mú yàn tó wá sọ pé wàláì, wọ́n ní mo sọ bẹ́ẹ̀ ni. Ah, wọ́n ní mo sọ bẹ́ẹ̀, ó sọ pé Kò ń ṣe pé o mọ̀ nǹkan kan, wọ́n kàn sọ pé mo sọ bẹ́ẹ̀, ó dẹ̀ ń sọ bẹ́ẹ̀.
Wọ́n náà sì ń sọ bẹ́ẹ̀.
Tó bá da ẹjọ́ ayé yìí wú, ẹjọ́ tó ń kọ́ ẹ̀ lè da ayé wù.
Àbí?
Pé ọ̀rọ̀ Mohbad, ọ̀rọ̀ ẹ̀mí ni, tí gbogbo ẹ̀yàn bá dìde tì, ó tó kọ́ dìde tì. Because tẹ́nìkan bá bọ́lẹ̀ tá bá ní ẹ̀ bí ẹ̀mí ọmọ tí ò ń ṣe mùsùlùmí ni.
Kò dẹ̀ ṣe ọmọ tiwa.
Ìwọ́n jẹ́ ọmọ tiwa.
Mi ò dẹ̀ mọ̀ rí.
Ọmọ oníranù náà làwọn ọmọ yẹn náà. Tá bá sọ bẹ́ẹ̀, bí thousands ẹ̀mí bá padà lọ, kẹ́nì kankan mọ́ sunkún.
Tá a bá fi lè sọ bẹ́ẹ̀ lórí ìyẹn, ó túmọ̀ sí pé kò dáa ká sọ bẹ́ẹ̀.
Ẹ̀hẹ́n. Wọ́n rape ọmọbìnrin, àwa ń sọ pé wọ́n aṣọ olówó jáde. Ẹni tó kọ́ rape ẹ̀, tá bá gbá mú náà, kó jìyà rẹ̀.
Ká tó padà sórí aṣọ.
Padà sórí aṣọ.
Ah, mo gbádùn àwọn ọ̀rọ̀ tẹ́ sọ yìí.
Tá a bá gbá mú, tá a bá ní wọ́n aṣọ olówó yìí, ẹlòmíì tó fẹ́ ṣe irú ẹ̀ náà tó lọ ṣe irú ẹ̀ pẹ̀lú ẹni tó wá wọṣọ tó dáa.
Ṣùgbọ́n ìfúnkẹ́ ni ẹ máa wọṣọ kankan kó o kàn tí ẹ̀ rape, ó yẹ kí ìjìyà wà fún.
Rape lásán. Ó yẹ kí ìjìyà wà fún.
Tó bá wá jẹ̀yà ìtàn, àwa padà sórí aṣọ tí.
Ẹ̀ tí ó kọ́nu sí kò gbà nílò ìwádìí púpọ̀ rape ẹ̀. Ẹ bá rẹ́ni tí wọ́n ń sọ̀rọ̀ raping tó wọ́n sọ pé ìwọ aṣọ olówó ẹ̀, ó fẹ́ dẹjọ́ wù.
Ó fẹ́ dẹjọ́ rú ni.
Ẹ̀ tó bá wá dẹjọ́ ayé wú, tó lè dẹjọ́ tọ́lọ́run wú? Ó fẹ́ dẹjọ́ wú ni. Ẹ mọ̀ sọ̀rọ̀ lọ tó wà níbẹ̀, mọ̀ sọ̀rọ̀ láfíà.
Ẹ̀sà ẹ̀ gbọ́n tá à ń sọ ni a ní báyìí, á tó dá yín padà báyìí.
Padà báyìí. Ó wà àwọn tí wọ́n ń da ẹjọ́ Mohbad kọ́ bẹ̀rù Ọlọ́run.
Kan fìbẹ̀rù Ọlọ́run sí i.
Tí Al-Qur'ani sọ náà nù. Ọlọ́run kó wà pẹ̀lú.
Ẹ̀yin èèyàn wa, ẹni pé mo sọ pé Sheikh Ẹ̀bùnolúwa, ẹni bí tí wọ́n parí gbogbo tí wọ́n ń gbé bọ̀ yẹn, wọ́n ní gbogbo ẹnikẹ́ni, àwọn èèyàn kéèyàn tó wà nídìí ẹjọ́ Mohbad, kan bẹ̀rù Ọlọ́run. A jẹ́ pé for now, a ní rí jù báyìí lọ. Ẹ ṣé gan ni, Sheikh, ẹ ṣé o.
Mashallah.
Ẹ ṣé gan ni, adúpẹ́ lọ́yìn. Ẹ ti kọ́ tẹ̀.